Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gidigidi gan. Mo dẹ̀ bá yín yọ àyọjọ́ ìbí tó ń bọ̀ lọ́nà. Mo dẹ̀ kí àwọn bàbá wa kábíyèsí kábíyèsí tó wà ní ìjókòó àti àwọn tí ṣẹ̀ṣẹ̀. Mo dẹ̀ kí ìyá Òdùà torí mi ṣe protocol list. Mo dẹ̀ kí gbogbo ilé, mo dẹ̀ kí ìyàwó gómìnà tó jókòó tó wà kàlẹ̀ àti deputy governor tó represent. Ẹ ṣáà má ẹ má ìdí protocol mi, máa kí gbogbo yín, but ẹ bá mi kí gbogbo ẹ̀ mọ́. Ìyàwó speaker náà wà níbí, ìyàwó deputy speaker wà níbí. Mo dẹ̀ kí àwọn olórí, wọ́n kò tọ́jú kábíyèsí. Ẹ adẹ̀ dúpẹ́ ìbejì torí àyè máa bí ìbẹ́ta, a máa bí ìbẹ́ta láṣẹ Olódùmarè. Nítorí kábíyèsí, mò ń bá kábíyèsí sọ, mo ní fún èmi tó jẹ́ Christian, mo dẹ̀ kí reverend wa náà tó wà níbí àti ìyá alájẹ, Reverend Esther Ajayi, mo kí yín mà ó. Mo wá sọ àwọn náà dẹ̀ bá mi fi wọ́n á support mi pé tí èèyàn bá 50, time of release la máa ń pè. Gbogbo ogun tó bá ń jà yìí pátápátá, ó ti di àfihàn. So mo wá ń fi ohun yẹn náà fi sọ fún kábíyèsí pé 50 tí wọ́n pé yìí, gbogbo ìṣòro ayé wọn ó ti di àfihàn, torí gbogbo àwọn alálẹ̀ náà ń gbọ́, ó ti di ohun àfihẹ́yìn o. Gbogbo àwọn olórí náà máa ma ṣiṣẹ́ ìbí o. Ẹ̀sìn ọba náà àjòkó pẹ́ ẹ, ara ọba máa wá lé kókó kó ní. Ọmọdé náà fi jẹ oyè o, àgbà náà máa fi lò ó láṣọ náà, nínú ìrọ̀rùn, nínú ìdùnnú náà máa fi lò ó kẹ́rin kése. Mo wá ń fi àsìkò yìí tí mo fi wá sífẹ̀ tí mo ètò rèmi àti kábíyèsí máa ń sọ̀rọ̀. Ṣe rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú, ọdún 12 yìí ṣe o, àwa kọ́ la fà á o. À ń try láti wo bá a ṣe lè lo ilẹ̀ yìí pẹ́. Tẹ bá wò nísìnyí, àìmọye ìrìn àjò tí mò ń lọ, ẹ̀yin lẹ mọ nǹkan tí Ọlọ́run ń ṣe nílùú nísìnyí. Gbogbo ìlú káàkiri náà fẹ́ ṣe business pẹ̀lú wa legally on the table. Wọ́n ní government nísìnyí tó mọ̀ pé wà accountable. A mọ̀ pé wọ́n remove subsidy, but tí Ọlọ́run bá gbé wa dúró títí di ọdún 2, ẹ àwọn tó try ẹ̀ rí kò tiẹ̀ wọ́n rí ṣe. Tí Ọlọ́run bá fún wa ní ọdún 2, a nídìí àdúrà. Àwọn ọ̀dọ́ wa náà, ẹni tí ò bá ṣiṣẹ́ ò ní jẹun, bó ṣe wà ní Bíbélì nìyẹn. Ọlọ́run ọba náà ó ṣiṣẹ́ ọjọ́ 6, ó wá fi ọjọ́ kan sí i. A gbọ́dọ̀ kọ́ àwọn ọ̀dọ́ wa bó ṣe ń ṣiṣẹ́. Èmi gan mo ṣe pé 64 ni mo yìí ṣiṣẹ́. Mo ń jí láàárọ̀ ìjọ mi kí n tó dé eléyìí náà, mo ṣẹ̀ dé láti Burundi ni. Mo ń jí lóru, kí táì má ba lọ, kí táì má ba lọ, màá fẹ́ jí tó bí ẹ̀mẹrin kílẹ̀ tó mọ́. Gbogbo wa la mọ iyì iṣẹ́. A dẹ̀ gbọ́dọ̀ fi ìfẹ́ fi kọ́ àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa, bó ṣe máa bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ padà. Gbogbo àwọn bàbá bàbá tó wà ń jókòó, kò sí kankan nu wọn tó ṣọ̀lẹ. But a rí pé social media ó ń ká àwọn ọmọ wa lọ́lẹ̀ tó pọ̀. A dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kán gbàgbé wípé iṣẹ́ òun ni òògùn ìṣẹ́. Gbogbo ìṣẹ́ tá à ń pariwo, tá à ń pariwo yìí, àìmọye businesses tó wà ń tà. A ṣe aṣọ yìí nísìn, Nàìjíríà láti ṣe. Ṣé gbogbo yín fẹ́ kọ̀ọ̀kan? Ẹ business fún àwọn aláṣọ distributor ni. Àwa ò ta, ọ̀fẹ́ la fún gbogbo Nàìjíríà. Àwọn ta fún gbogbo ìta ti ṣe á ti wọ over 200,000 because a pín 5 5,000 sí state. Èkó gba 10, Abuja gba 10, Kano gba 10, 10,000. But mo dúpẹ́ pé ìyá ọlọ́jà wà níbí. Ẹ lọ sí Kano, Kano láti fẹ́ kàn torí sunflag láti ṣe ètò pọ̀ jù, but Kano la fẹ́ kí 12,000 ní Kano ń produce. Àwọn èèyàn, mo dẹ̀ mọ̀ pé tó bá náà ta 50,000, àwọn èèyàn á rà, because ṣe rí àbí kò yẹ wá báyìí bá ṣe jáde. Ọmọ 25 year old ló design ẹ̀. A dẹ̀ fún 25 million ipò win. Ọmọ ọdún 25 year old ló design aṣọ yìí. So gbogbo nǹkan tá a fi encourage wọn nìyẹn. A máa ṣe gardening in the home, every home a garden, 20 million ní.
Rice yẹn. So kí gbogbo wọn mọ nǹkan tí ìjọba ń ṣe. Àwọn èèyàn wọ́n jìnnà síjọba. Àìmọye programs tó wà ní ministries, àwọn èèyàn kàn ń complain. Ẹ lọ bá wọn, ẹ lọ, kí ló ń ṣẹlẹ̀, kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe fáwọn aráàlú? Gbogbo ẹ̀kẹ́yìn náà lè jàǹfààní ẹ̀ because iṣẹ́ ń lọ. But ẹ ní sùúrù o, Nàìjíríà á dùn o, ó máa dùn o. Ẹ rí bí Èkó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe máa ní Èkó ló dàbí London sìn? Iṣẹ́ tó gbà ní Èrèlú wa ń jókòó, ṣèbí wá ṣe bú wa títí títí ńgbà tá a bẹ̀rẹ̀ nìyẹn. But lẹ́yìn, Èkó ń ṣe ra ẹ̀, ó ń generate owó fúnra ẹ̀. Nàìjíríà ilẹ̀ ọlọ́rọ̀ ni, àti ṣé ipe kó lè mọ wa, kó bá wa kalẹ̀, kí àwọn àrọmọdọ́mọ wa náà kó lè gbádùn ẹ̀. Ọlọ́run, omi ti wà nú àgbọn wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tí ó bá dẹ̀ ní tẹ́lọ́rùn, tó lójú kòkòrò, ojú kòkòrò wa ń ṣe nǹkan tọ́lọ́run fún mi o, kò dẹ̀ fọkọ mi náà. But a dúpẹ́ nǹkan tí Ọlọ́run ti ṣe fún wa. Ṣàṣàlẹ́ni tí ó ti rí jẹ, tó ti rí mu, tó ń bọ́ sí irú ipò yìí, torí mi máa ń wò pé kí ló dé tí Ọlọ́run fi ṣe tiwa bẹ́ẹ̀, ó tún wá ṣe ní ọjọ́ alẹ́ wa. A lè disappoint Nàìjíríà pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ọlọ́run máa gbé wa délẹ̀ lérí láìpẹ́ náà, láì jìnnà. Èmi ò ní, inú mi dùn pé mo wá lé o, ẹ̀kejì tí máa wá sáàfin ni ẹ̀ kábíyèsí àná ni mo máa ń sábà bá ṣe púpọ̀, but a dúpẹ́ pé tiwọn yìí ó ṣojú wa. Wọ́n dẹ̀ yìí máa lù pẹ́pẹ́pẹ́. Kábíyèsí, ẹ ṣé o, ẹ kúfẹ̀ẹ́. Mo rántí gbàtà win, àwọn ní phone call tí wọ́n kọ́ ní. Inú mi dẹ̀ dùn pẹ̀lú nǹkan tí wọ́n sọ. Bá a ṣe win tán, wọ́n ní kí n má fi àdúrà lẹ̀ o. Àwọn ní phone call tí wọ́n kọ́ gbà ní 2 a.m. ìjọ yẹn tí wọ́n fi announce wọn. Mo dẹ̀ dúpẹ́, mo dúpẹ́. Kò sí bí bá pè wọ́n, wọ́n máa dáhùn. Táwọn náà bá pè mí, mò ń dáhùn. Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run á dá àwọn ọmọ sí o. Àwọn ọmọ náà wọ́n á pẹ́ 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 náà, wọ́n á dùn yín nú, wọ́n á dùn yín. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹbí tó tara yín jáde àti àwọn èyí tó fi kún yín náà, torí gbogbo àwọn tó wà ní àwọn ọmọ yín náà ni gbogbo ọ̀nà máa mú ní yín dùn o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, ẹ kúfẹ̀ẹ́ o, mo dúpẹ́ o.
Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún wọn dáadáa. A dúpẹ́ lórúkọ gbogbo àwọn tó wà níbí la kí màmá káàbọ̀ ní báyìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.